Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣùgbọ́n mo láyọ̀ láti fi tó yín létí pé àwọn jàǹdùkú kan wá, wọ́n wá ń gbìjà àwọn èèyàn kan nílé ẹjọ́. Tí àwọn èèyàn bá ti pẹ́ kí wọ́n tó kú òun bẹ̀ sẹ́wọ̀n pé wọ́n kọ́kọ́ mọ́ kó àwọn Adédoyin àtàwọn yòókù wọn sínú ọ̀dọ̀ àwọn wọ́dà kí wọ́n tó gbé mọ́tò gàgàrà tí wọ́n èkó wọn lọ́dé. Wọn á máa attack àwọn èèyàn. Ẹ kìlọ̀ fún wọn, ẹ bá wa sọ fún wọn. Gbé attack gbogbo ayé kò pé ká mọ̀ rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Timothy o. Kán máa attack gbogbo ayé pátápátá, fúnra Ọlọ́run ló ń ṣe tán láti fún wa ní ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Timothy. So gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń tẹ̀lé wa, that is the report nìyẹn, torí pé gbogbo ẹlẹ́rìí pátápátá tá a fẹ́ kó lọ láti kó lọ o ní side àwa tá a fẹ́ justice, side ìjọba, side àwọn ẹbí Timothy. Gbogbo ẹlẹ́rìí tí wọ́n fẹ́ kó lọ ni wọ́n ti kó lọ. Ọlọ́pàá ti wá, òṣìṣẹ́ ìjọba àbílẹ̀ ti wá, àwọn dókítà tí wọ́n yòókù wò wọ́n ti wá, gbogbo wọn ti wá, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀. Ṣe òrùpa gbọ́ nǹkan kan pa call log ní ìrùpá gbọ́ tààrà sẹ́yìn gbọ́ call log nígbà tá a ti lọ, àmọ́ gbọ́n pa a gbọ́ call log ti Abdulrahim táàrí, gbọ́n call log daddy ẹ̀ àti ìrí call log daddy ẹ̀ pé kí wọ́n present ẹ̀ pé bóyá eléyìí náà lè ṣiṣẹ́ o, pé bóyá wọ́n mọ̀gbà tó ṣẹlẹ̀ o, bóyá wọ́n pè wọ́n tán pé a ti parí iṣẹ́ yẹn o, àbí wọ́n pè wọ́n pé ọ̀rọ̀ yẹn ò rí bá a ṣe rò ó, àbí wọ́n pè wọ́n pé ẹ̀ ṣe ká bẹ̀rẹ̀ sà. Àti ìrí call log wọn anyway, àrí call log wọn, àlè sọ nǹkan kan pa rẹ̀. So ọ̀rọ̀ tó wà ní ẹjọ́ ni tiwa ní láti fún yín ní report, tí ń sì ní láti máa tẹ̀lé wa ká lọ bó bá ṣe ń lọ. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ sì mọ̀ ṣe mi, ẹ mọ àwọn iṣẹ́ tá a gbé lọ́wọ́ tá a yàn láàyò. Update lórí ọ̀rọ̀ Timothy àti bó ṣe ń lọ nílé ẹjọ́. Mo láyọ̀ láti fi tó yín létí pé ẹjọ́ ti fẹ́ parí o, ẹjọ́ ò sì ní pẹ́ parí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbọ́ no case submission tán fẹ́ file. Ẹ̀rù ń bà àwọn èèyàn pé kí náà mi by no case? Ṣé gbogbo ẹjọ́ tá a wá rò lẹ́yìn, ṣé kò sí case ni? Ṣé no case ni? Rárá, kò ń ṣe bẹ́ẹ̀. Nígbà tí èèyàn gba SAN ńláńlá mẹ́ta, àwọn SAN tó yẹ pé SAN ńláńlá mẹ́rin, àwọn SAN tó jẹ́ pé tó bá pe olúwa mi ládájọ́ nílé ẹjọ́, tí wọ́n bá kúrò nílé ẹjọ́ tán, tó bá gba adájọ́ ní olúwa mi nílé ẹjọ́, tí wọ́n bá kúrò nílé ẹjọ́ tán, tí wọ́n jọ bọ́ ohun tó wà lára wọn lẹ̀, adájọ́ pa àwọn náà lólúwa mi padà. Olúwa ẹ̀kan tẹ̀ ń sọ bẹ́ẹ̀jì lẹ́ ń bá wí kèsè mi o, ẹ mọ̀ pé ẹ̀yin lọ̀gá wa nǹkan kan tó wà káàkiri tí gbogbo èèyàn mọ̀ pé àwọn SAN bẹ́ẹ̀ wà nínú ayé. Gbẹ̀yàn bá gba nílá nílá mẹ́rin bẹ́ẹ̀ yẹn lórí ẹjọ́ kan tí bẹ́ẹ̀ lẹ̀, wọ́n follow gbogbo òfin náà ni. Ṣebí torí kí gbogbo wọn lè fa gbẹ̀yàn gbẹ ọkàn gbẹ̀yàn gba mẹ́wàá kán lè file pé no case to answer náà ni, láti sọ pé gbogbo tá a wá sọ yìí o, kò sí case o. Gbogbo ẹlẹ́rìí mẹ́jọ tó ti wá, tí gbogbo wọn ti wá jẹ́rìí, ẹni tí wọ́n wú òkú níṣẹ́jú ẹ̀, ẹni tí wọ́n sọ bọ́n ṣe wókú, ẹni tí ó láwọn rẹ́jẹ̀ níbi inú ilé tí wọ́n ní Timothy sùn, tí wọ́n ní àwọn lọ ṣe forensic report tán àwọn mú wá, gbogbo wọn pátápátá. Ṣé gbogbo eléyìí náà, ṣé àwọn tó wá jẹ́ agbẹjọ́rò tí wọ́n fi ọ̀rọ̀ pọ̀ gbogbo àwọn ẹlẹ́rìí nífun pọ̀, ṣé ẹ wá rò wípé wọ́n ṣeré wá ni? Owó tí wọ́n mọ̀ gbà ẹ́ mọ̀ sówó kékeré, ẹ mọ̀ sówó tuntun ní téèyàn mọ̀ ní pé kínní Èmi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà ni o. Mo lè fi lọ́kàn balẹ̀ pé bóyá fẹ́ àbá tún fẹ́, Ọlọ́run ti gbògo lórí ẹjọ́ Timothy. Ọlọ́run ti gbògo. Ìdájọ́ yóò wáyé láìpẹ́ yìí. Ilé ẹjọ́ yìí tá a lọ ní àná, ẹni tó mú report wá, tó ń forensic ló mú report wá lánàá ni. Oní forensic report ló mú wá lánàá. Kò tiẹ̀ sọ̀rọ̀ pọ̀ tiẹ̀, ó ní gbogbo ẹ ti wà nù ìwé, ó gbé kalẹ̀, ẹ mọ̀ yẹ̀ wò. Mo rò pé àwọn lọ́ọ̀yà Adédoyin ó ti yẹ̀ wò, àwọn prosecutor náà ó sì ti yẹ̀ wò. Wọ́n ti fún àwọn lọ́ọ̀yà Adédoyin ní gbèdéke ọjọ́ tí wọ́n fi kọ no case, tí wọ́n give final address, wọ́n ṣe máa ń give ẹ̀ ní court. Wọ́n dẹ̀ ti fún prosecutors tó ń gbẹjọ́rò fúnjọba, tó jẹ́ pé òun náà lágbẹjọ́rò tiwa ní side wa, wọ́n ti fún òun náà ní gbèdéke láti reply, láti dá wọn lóhùn tí wọ́n bá kọ. Bàbá Mr. Fẹ́mi Fálànà SAN, agbẹjọ́rò àgbà ńlá ni tí Ọlọ́run lò fún àwa náà. Ibi tó bá yẹ káwọn náà ti kọ́ mi, wọ́n kọ́ mi. Finally, finally, a padà gbọ́ wípé ibi tẹ́jọ́ kú sí nìyí o, ohun tó kàn tá a ṣe nìyí o, ẹni ẹni ọ̀sẹ̀ wọ̀n ní o, ẹni ẹni lòun náà lọ ibi tí wọ́n rántí Timothy lọ ní o, ẹni ẹni ọmọ lọ rí lálàáfíà rẹ̀ nínú gbogbo wọn ní o, bó bá possible. Gbogbo ẹ̀ náà lọmọ Nàìjíríà ń rí. Àdàbà ń pègèdè bí pẹ́yẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́ títiri ló ń tiri. Àdán ọmọ Nàìjíríà sì dorí kodò, ó ń wò sí ẹyẹ ibi tí ọ̀rọ̀ ilé ẹjọ́ ó já sí. Ọmọdé yìí tí a bá láǹfààní láti gbọ́ nǹkan kan pa ẹ̀, tá a mọ̀ nǹkan kan pa ẹ̀, tó bá padà kú sínú ìnira, a lè pé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.